Ọlọ́run fi máa ń gbàdúrà èèyàn. Gbogbo ẹni tí ò bá ní òdodo lẹ́nu, tí kìí sòdodo, àdúrà rẹ̀ ò lè máa gbà. Ibi òdodo làdúrà ti gbà. Ẹ rí i pé oríṣiríṣi àwọn àpẹẹrẹ ni mo máa ń ṣe. Tá a bá gbé látòrí Ànábì Muhammad, tá a bá wọnú ìdájọ́ ẹ̀sìn, sùjúdù sáwí ó ń bẹ.
Wà sùjúdù sáwí bẹ́ẹ̀.
Ìgbàgbé táwọn wí yìí, aṣáájú ẹ̀dá ní sàlàsálà, òun náà lù kó lè jẹ́ kó fún wa.
Ó lè jẹ́ ẹ̀kọ́ fa.
So kò sẹ́ni tí gbogbo tí bá ti jẹ́ ọmọ èèyàn ló lè ṣàṣìṣe, ṣùgbọ́n ẹ má máa jẹ́ àmọ́ pa irọ́.
Àwọn àpárọ̀.
Irọ́ yìí, ọ̀dọ̀ àwọn àfáà ló pọ̀ sí jù.
Òkò.
Irọ́ ojúṣàájú.
Tó ṣáájú.
Ń ló fà tó fi dàbí pé èmi máa ń fẹ́ rìfáàsì ẹ̀yìn díẹ̀díẹ̀, torí pé ibi tèmi bá dé, èmi máa ń sojú abẹ́kọ̀ọ́ ni.
Àbá ó sojú abẹ́ kó.
Gbogbo ẹ tó bá mọ̀ mí dáadáa, pèsè báyìí, ọ̀rọ̀ yìí báyìí ló gbọ́dọ̀ rí.
Ó sojú abẹ́ kó. Ó wà lè kúrò lágbára tó ń Ó sọ.
Ó lè kóró, ṣùgbọ́n èmi ò sojú abẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ náà wá ní àfà, ẹ máa wá fi fíìdì tí àwọn àfà ò sí ń bẹ̀, ẹ máa wá gbọ́rọ̀ lẹ́nu àwọn àfà tí wọ́n sínú fíìdì. Ẹ máa tán pè ní mẹ́rík, mẹ́rík mẹ́rẹ́kù ni karama. Ẹni tí ò bá rìnrìn rìn ní olóhùn orí nǹkan.
Ó ní orí kan.
Ó wá ku medic.
Okùn mẹ́tík.
Nínú agbára ni tọ́lọ̀ fi jíǹkí pé Ìsìláàmù ló kó gbé wa. Tá a bá sọ pé medicated soap, gbogbo tí wọ́n rí kí wọ́n kó mọ́ lábẹ́ agbára medic.
Lábẹ́ mẹ́tík ni.
Medical, medical.
Mẹ́tík ni.
Medic ni, ó lẹ́tọ̀ọ́ nínú Islam.
Islam.
Ẹ̀ sangun sangun mú mi, ẹ̀ ara ń wo ara ń wo lápègbè, internal problem, spiritual problem.
Lagunlagun,
So medic and medic méjèèjì ló dá.
Ọ̀dà.
Yìí tó burú jù ń bẹ̀, ó ní medic.
Mẹ́tík.
Gbogbo àwọn ànábì Ọlọ́run, wọn kì í fojú rẹ̀ wo idán.
Àti fojú lé wo.
Kì í fojú rẹ̀ wo idán.
Ìdá májíkì.
Idán ni irọ́.
Onírọ́.
Irọ́. Ọlọ́run ní kúlì wa, ànábì sọ pé jáde àkù òdodo dé.
Òdodo ti dé.
Wọ́n sàkà ìbá irọ́ parẹ́.
Irọ́ parẹ́.
Ẹ wo ìpàdé kan tán náà ṣe tán, àwọn táwọn afọ àwọn èèyàn wa lọ, àwọn èèyàn wa tó lọ lọ́wọ́ sàn lẹ́sàn rí àwọn rábítà.
Àwọn arábìnrin àti àwọn ìmọ̀ wà ní ìlú bàbá rẹ̀.
Ká ní bá mọ̀ kan lọ ìbáni ẹjẹ́ jòkó jẹ́jẹ́, ẹjẹ́ jòkó òdodo. Bẹ́ẹ̀ mi bá wà níbi nǹkan, ẹ máa kíyèsí mi. Ìwọ sàtì mọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Bá wà láwùjọ bẹ́ẹ̀ mi máa ṣé ìwọ ẹ sọ sí ẹ kíní kan kíní kan, ìwọ lágbájá, ìwọ jẹ̀bi.
Ọjà bí.
Ọ jẹ̀bi.
Ọjẹ̀bi.
Wọ́n yìí sọ bẹ́ẹ̀, ẹni tí ó dá yín lẹ́bi kò tó àwọn tán lọ tán wá bá yín.
Bẹ́ẹ̀ bá kó ẹjọ́ ní ọ̀dọ̀ adájọ́ tó ta ilé bí tó ta ilé rẹ̀ kò tún àtọ́ àbá bá yẹ.
Ẹni tí ó dájọ́ fún ilé ó lè mọ́tò ọmọ 50 ọdún.
Tó ta lọ́ọ́ fi ilé adájọ́ lọ́dọ̀ rẹ̀ lọ. Ó lè má bàbá tó lọ́dún. Ẹ̀sìn kọ́kọ́ ìwájú ẹ̀. Tó bá sì dàlẹ́ tó bá sì dàlẹ́ gbà.
Ẹ̀yin ọ̀dẹ̀ wọn. Wọn làáfà kan bú ọba, ẹ wá ń fi wé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú mọ́ ọ̀fà tó jọra wọn.
Tó jọra wọn bí ó jọra wọn.
Ọba wà lẹ́yìn mọ́ ọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń bọ́ bá duyè tí ò jámọ́ lọ́wọ́, àwọn nọ́mbà máa mú jà.
Àwọn mú jà.
Ó ọ̀gbọ́.
Àwọn tí wọ́n bá wá bí ètò ìjà máa lọ́wọ́, àwọn náà bá máa mú jà.
Tó ńgbà tó bá sì ti borí ìmáàmù, tó bá bá lọ ni ìmáàmù Ọ̀fà náà lọ.
Ó lọ lọ.
Tó kọ́ ayàtọ̀ sí kéèsì Ògbómọ̀ṣọ́.
Ó yàtọ̀ sí kéṣọ́, yàtọ̀ gédégédé. Ó yàtọ̀ jìnnà síra wọn.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń bú ọba ni.
Ó ń kú ọba ní.
Ẹ̀ ń tara yín jẹ, ẹ̀yin òpùrọ́, ẹ̀yin òpùrọ́ wọ̀nyí.
Ẹ̀ sótọ́rọ̀ ẹ̀ sótọ́.
Ẹ̀ sótọ́rọ̀. Ẹ wá ń purọ́, ẹ wá ń tan, ẹ wá ń ṣe, ẹ wá ń yí bẹ́rẹ̀, ẹ kó bẹ́ẹ̀, ẹ ń lọ̀rọ̀ ní bẹ́rẹ̀.
Ẹ wá ń kọ́ sílé ní ẹ kò ní ẹ kọ́kọ́ lójú.
Tó wà nù lànà Ìsìláàmù pé kí àáfàá máa bú ọba?
Tó wà nínú Islam.
Kí àáfàá máa pe ọba ní ọmọ ìjẹbẹ̀rí tíjà kú wáyà.
Ooo. Odidi ọba àlú.
Ẹ ò tó gbẹ, ẹ ò tó gbẹ, ẹ ò tó gbẹ di dìdíìmù, ṣé tí wọ́n rán ọ nù?
Ṣé kára ẹ̀ nìyẹn ó jẹ pẹ́ lọ? Ó jẹ máa fọ́ lọ.
Ẹ máa pe bàbá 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 tá ní bàbá ìmọ̀ọ́mù tí ó mòfin. Ẹ lọ dúró dédé, ẹ dúró dédé.
Ẹ dúró dédé.
Ẹ yé tanra yín jẹ.
Ẹ yé tara yín jẹ, ẹ yé tara yín jẹ.
Ẹ sọ dúdú ọ̀rọ̀.
Ẹ bá máa mú sòdodo ọ̀rọ̀.
Kódà kó ṣe kẹ́ ẹ pé sí kọ̀rọ̀ kan aláwèé, má sọ̀rọ̀ gbéraga kankan mọ́ o.
Ìyá máa wálé kọ́ba ní.
Ọjẹ̀bi, ọjẹ̀bi gan o.
Dáadáa.
Sọ̀kalẹ̀ yányán.
Ọ sọ̀kalẹ̀ yányá.
Sọ̀kalẹ̀ yányán.
Ọ sọ̀kalẹ̀ yányá. Ọ pẹ́ gbéraga ó pélé.
Nígbà tí wọ́n ṣe Ibrahim fẹ́ pàṣẹ, wọ́n lọ dá ìlú tí wọ́n tẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Ṣéwà Ádámù fẹ́ pàṣẹ, wọ́n lọ dá ìlú tẹ̀ ní.
Bàbá dàlú tẹ̀ ní. Wọ́n dálé mọ́ ní.
Bàbá Kamẹ́lì dá ìlú tẹ̀ ní.
Wọ́n dàlú tẹ̀ ní. Bàbá dálé mọ́ ní.
Wọ́n ń pàṣẹ lórí ọlá tọ́lọ̀ dá wọn ni. Àwa náà dá ìlú tẹ̀, à ń dá ìlú gbé.
À ń dàlú, àwọn náà dàlú tẹ̀, àdàlú gbé, àdálé mọ́, àdálé mọ́.
Adálé mọ́ láì fara tiẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́dì fún òfin ọ̀fẹ́ jẹ̀mọ́ mọ́ òdìdí ìlú.
Odidi ìlú lọ bẹ́ẹ̀ tẹ̀ máa wòlé lórí.
Ọ wà lẹ̀ ní.
Ọ wà lẹ̀ ní o. Ọ wà lẹ̀ dáadáa.
Ọ wà lẹ̀ fọba.
Ọ̀rọ̀ tó ọba ní ọ lórí ìlú ọba lèmi náà lórí àwọn Tí wọ́n bá mùsùlùmí náà lẹ́sìn bá tiẹ̀.
Láà. Láà wọ́n yìí máa ń já àdúgbà.
Tọ́ba bá fi ọ̀sẹ̀ máa mú ní ọjẹ́ o.
Kó mọ̀ á sínú yìí máa nà wùkà.
Táwọn ọlọ́wà ní tọ́tọ̀ ẹ̀ ìwọ́n àwọn ọgbọ̀rọ̀ sí àdáni ìwọ́n ọgbọ̀rọ̀ sí àdáni sí àdáni sí àdáni. Ìmáàmù máa gbálẹ̀ kọ́ bá ní.
Èmi ò fara mọ́ kí a máa bọ́ bá dìtẹ̀.
Wọ́n kọ́ bá ti tẹ̀.
Kódà bọ́ bá ya kèfèrí, ọ yà àṣà fún ni.
Ọ̀sán ó yà sá fún ni. Wọ́n àgbọ̀dọ̀ máa lọ sí àlè ọba lọ́wọ́ ọlọ́kùn fẹ́.
Wọ́n ti sọ fún yín.
Àwọn mufuti Ìwó, Ọlọ́run bá mi ṣàánú rẹ̀, Ọlọ́run bá mi ṣàánú rẹ̀, Ọlọ́run bá mi ṣàánú rẹ̀. Ẹ dúró dédé, ẹ jọ̀ọ́.
Ẹ dúró dédé.
Ẹ má dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́.
Mufti Ìwó, ẹ dúró dédé.
Ẹ̀yin Ìbàdàn, ẹ jọ̀ọ́, ẹ má dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹ̀yin Ìbàdàn, ẹ má dasọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ fèsì wàhálà tí kò máa kó fèsì wàhálà tó lẹ́gbẹ̀ẹ́.
Kálukú fèsì wàhálẹ̀.
Ẹ̀yin lẹ́ ń dáko, ẹ̀yin tẹ́ dasọ̀, ẹ̀yin lẹ́ ń dáko, ẹ kàlẹ́ fẹ́ràn wọn mọ̀, ẹ fẹ́ràn wọn mọ̀.
Táwọn tó gbéná wojú ẹkùn àfa kábíyèsí Olúwo.
Olúwo.
Ebi kábíyèsí Olúwo ló fi joyè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní báyìí láṣẹ lu ìwọ bòmí.
Ìwọ bòmí ni.
Wọ́n ní mọ́sálásí ọba òní tògbómọ̀ṣọ́.
Àbí?
Ìlú mi lè má rí báwọn.
Ó lè má rí bẹ́ẹ̀. Ó lè má rí bẹ́ẹ̀.
Kí kálukú kúlíkólò yá mọ̀ lọ́la ṣákí láti.
Bẹ́ẹ̀ni.
Kálukú ṣiṣẹ́.
Kálukú ṣiṣẹ́ lórí lẹ́fù ẹ̀. Kálukú tó lórí lẹ́fù ẹ̀.
Kálukú tó lórí lẹ́fù ẹ̀.
Lórí lẹ́fù ẹ̀ tó ní ẹ̀ fèsì wẹ̀.
Iṣẹ́ tó bá ń ṣe tó bá ti di àrámù. Mọ̀ ṣe ká mọ̀ gbógun tira wa lórí rọ́.
Ká gbógun tira wa lórí rọ́, ká má sì kọ́ ti lé kí.
Bí adájọ́ bá wá bá yín dáa, tó bá padà já sí pé ibi tí ẹ fọkàn sí ló padà já sí ńkọ́, bóòlù ẹ ti fẹ́ sojú.
Yẹ̀yẹ́ yín nìyẹn.
Ó dáa ká gbọ́rọ̀ síra wa lẹ́nu nínú ilé.
Nínú ilé, ó yẹ ká bára wa nínú ilé, ká sì gbọ́dọ̀ síra wa nínú ilé.
Mo ń sọ fún yín, ìtàn tẹ́mi bá pa, èmi yìí parọ́.
Ó fáwọn ni.
Alọ́tùrọ̀ bí Kaaba 1979, òun ni mo ti kọ́kọ́ jẹ́ sílùú Ògbómọ̀ṣọ́ dáadáa. Afẹ́yàwó ń bẹ̀. Ẹ mọ̀ sọ fún yín, ájà Síkírá, ẹ mọ̀ sọ fún yín, ó bímọ fún wa. 1979, kéré jọ́nà lọ́hùn. Àti tọ́nà dárìn gbà náà lọ́hùn. Tá a wá sógbómọ̀ṣọ́. Pípọ̀ náà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe pátápátá yìí.
Táwọn sẹ́nu pọ́yàpọ́yà nísìnyí.
Wọ́n ìbí ẹlòmíì.
Wọ́n ìbá pọ̀lọpọ̀. Wọ́n ìbá pọ̀lọpọ̀.
Kódà ìyàwó tá a fẹ́ òun, ó ní bàtà pẹ̀lú bàbá wa kábíyèsí ọba Ajagungbadé.
Ọba àná,
Ọba àná.
Ó ní bàtà pẹ̀lú ẹ̀.
Ilé Agẹ́. Ilé lọ́ba níkà.
Ooo.
Gbogbo àwọn ilé òun ilé ọba ni. Abẹ́ẹ̀kọ́, ìbájọ́ lọ́jọ́ náà ni. Káwọn pè mí gbàgbé nǹkan. Ilé Agẹ́, ilé lọ́ba níkà. Mọ́tò la gbé lọ́ngbà náà.
Ọlọ́pàá kábọ́sì kọ́.
Ọlọ́pàá ìtọ́tọ́sì kọ́.
Kábọ́sì. Àbọ̀ kábọ́sì lọ.
Adáàfin ọba, akí wọn. Ọdún náà ní kábíyèsí ṣe ọdún kẹwàá. Àbọ̀ gbàgbé, tá a mú gíní kan báyìí. Náà ya fọ́tò ọba sí. Lógbómọ̀ṣọ́ kan náà.
Tí bàbá bá bá sọ pé àwọn fẹ́ kí lọ́wọ́ bàjẹ́, àwọn ọmọ dàrú, wọ́n dá sí pé ìlú àná wọn náà ni wọ́n kọ́ sí ewu.
Níbo yìí ni wàá ẹsẹ̀ wá gbéra lọ́dọ̀ ọmọ eke kan tó náà máa gbé. Ẹ abalagbára omi, ẹ̀yin náà ṣàbòsí ìwú àyù.
Ìwọ àti tani.
Bàtà ọ ìdáyé ńgbà tá à ń sọ yìí.
Nígbà tá à ń sọ yọ ìdáyé, bàbá flashback lọ́pọ̀ ti ìdáyé. Àwọn tàwọn ṣe ká máa dúró.
Ẹ wálẹ̀, ẹ wálẹ̀, ẹ wálẹ̀.
Ẹ wálẹ̀, ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mi ò fẹ́, mi ò ìgbéraga, mo ètì ìgbéraga láyé. Ntọ́ bá ń fún mi lọ́ọ́ dì mú.
Ìyá àti mú ni.
Ntọ́ bá ń fún mi lọ́ọ́ dì mú. Ìgbéraga, ẹ yọ kónú ayé yín.
Ẹ yọ gbéraga kónú ayé yín.
Gbogbo ẹ̀yin àfà.
Gbogbo.
Mọ̀rìkàsí ló jẹ́ ni.
Yọ gbéraga kónú ayé ẹ.
Àdàbí ló jẹ́ ni.
Yọ gbéraga kónú ayé ẹ.
Sùmùrà ló jẹ́ ni.
Yọ gbéraga kónú ayé ẹ. Màdí ló Yọ gbéraga kónú ayé ẹ.
Màdí ló jẹ́ ni.
Ibà tèèyàn jẹ́ ni.
Kò sẹ́ni tí ń lébú.
Kò sí.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀, kó sẹ́ni tí lè sọ̀rọ̀ sí, kó sẹ́ni tí lè lébú. Má ṣe bẹ́ẹ̀, ìgbéraga ni ẹ kò dáa.
Ṣe jẹ́jẹ́.
Ọlọ́run fẹ́ súnmọ́ kọ́ wa bẹ́ẹ̀.
Ìtàn tí ò bá sójú ẹ mọ́ pa, táwọn àgbàlagbà bá pa fún ọ, àgbà yẹn bá kúrọ́ ńkọ́.
Ó ọkọ̀ àdàgbà lọ́nà ọ̀lẹ́ kọ́kọ́ ọlọ́gbọ́n, ọ̀lẹ́ ìdàgbà tó ṣe tó ìdàgbà.
Tí ì bá ṣe ọ̀rọ̀ tí mo gbọ́, tí mo bá gbọ́ lẹ́nu bàbá mi gangan gan, kò sí ìtàn tí mo lè gbọ́ lẹ́nu àwọn èèyàn tí mi gbàgbọ́. Tó tí mo bá ní pé pípọ̀ nú àwọn èèyàn, ẹni sẹ́ni tí èkírun dédé, tí ò gbọ́ lọ́gbọ́, ní wàá sọ̀rọ̀ fún mi, ní wàá gbàgbọ́, ní wàá tẹ̀lé.
Wọ́n á tẹ̀lé.
Ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ wípé àwọn kan náà ló bá yín sọ, ẹ tètè sọ nílé, ẹ yanjú ara yín láti inú ilé.
Ẹ̀sọ́ lé. Ẹ bára yín sọ̀rọ̀ láti inú ilé. Ẹ dá kasana fásana, ẹ dá kasana fásana.
Kò sẹ́nìkan tó lè yanjú ọ̀rọ̀, ọlọ́rọ̀ ni ó yanjú ọ̀rọ̀ ara rẹ̀.
Ọlọ́run ló yà yín sọ̀rọ̀ ara ẹ̀.
Ọlọ́rọ̀ bá ti yanjú ara rẹ̀, ìranù ní kálukú ń ṣe.
Ìranù ní kálukú ń ṣe, ọlọ́run bá ti yẹn sọ̀rọ̀ ara ẹ̀.
Ẹ má ṣe ìranù, ẹ má jà ṣe ìranù.
Wọ́n já sí ìranù.
Lọ́dọ̀ ni máa fà tó pé ọ̀pọ̀lọpọ̀ kan, ẹ agbára omi ẹja lọ, níbo lẹ́ ń lọ?
Fẹ́ lọ.
Ẹja ronú o.
Ronú sí náà.
Ẹ máa lọ Ẹ má pè mí márùkà.
Ẹ máa lọ, ẹ má kó márùkà. Ẹ má kó márùkà.
Èmi ò lọ.
Kò lọ.
Kí wàá láǹfààní ìrìn tán rìn sìn? Kí láǹfààní? Wọn kì í nìkan wèsì. Ìrìn tán rìn táwọn kan tó ń kàn lábùkù. Ẹni tó jẹ̀bi mọ̀ kó ń jẹ̀bi.
Ó mà kó ń jẹ̀bi.
Ọba ìlú sọ̀rọ̀, ó ti fẹ́ lè máa sunkún. Àgbàlagbà tí sáré inú ẹ̀ kan bí ò lè kankan lé.
Nǹkan lé.
Ẹ jẹ́ arántí Ọlọ́run.
Arántí Ọlọ́run ká bẹ̀rù Ọlọ́run.
Èmi ò wà bias, òdodo ọ̀rọ̀. Inna Allaha ya'muru bil adli.
Ọlọ́run pa á láṣẹ pé ká ṣe déédéé.
Wal ihsani.
Ká sì ṣe dáadáa.
Wa ita'i zil qurba.
Ká sì fún ẹbí ẹbí dá ká fún ẹ tó wá súnmọ́.
Wa yanha 'anil fahsha'i.
Ọlọ́run bá kọ̀ fún wa níbi wúròwúrò ìsọkúsọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò dá ọ̀rọ̀ tó lè dá ń kéde yàn.
Wal munkari.
Àti tọ́ ọba fẹ́ má fi lọ̀ yàn.